Ẹ kúlé.
Ah, babe. Hi. What's up? Káàbọ̀.
Are you okay?
Yeah, I'm good. I'm good. But on track to water heater.
Water heater?
Sorry. I mean the TV. Ó dà pé ó disconnect kí ni signal yẹn, so mo ń try to fix. Kò sí traffic lẹ́nu. Hmm? Ibi ọwọ́ yìí nígbà ló ti máa ṣe.
Kò sí traffic. No, no, thank you, thank you, thank you. O ṣé. O ṣé.
Babe, mo ní ṣé kò sí traffic?
Mo wà okay, kò sí traffic.
Pẹ̀lẹ́.
Ṣé kí bá yín bomi wá sí i?
Tí mo bá need anything, màá béèrè now.
Sure.